Bó bá fi jẹ́ òótọ́ ní àṣírí tí ọkùnrin ọ̀dọ́mọkùnrin kan tí ó kópa níbi ìdíje ìṣekúṣe tó máa ń ṣe lórí tẹlifíṣàn, èyí tí wọ́n ń pè ní Big Brother Nigeria BBN, ìyún Tọ́pẹ́ Adéníbùyàn tí ìnagijẹ ń jẹ́ Teddy A, tó bá jẹ́ pé òótọ́ ní àṣírí tí ó tú nípa owó tabua táwọn gómìnà tí wọ́n ń gbà ní orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ààbò lóṣooṣù, èyí tí wọ́n ń pè ní security vote, á jẹ́ wípé àwọn gómìnà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì ní iṣẹ́ láti ṣe púpọ̀, àti pé iṣẹ́ tó ń ṣe lórí ètò ààbò ní ìpínlẹ̀ wọn kọ̀ọ̀kan ó sì kù díẹ̀ káàtó, yún pé wọ́n sì gbọ́dọ̀ jára mọ́ iṣẹ́ sí i. Pẹ̀lú bí ọ̀dọ́mọkùnrin náà, ìyún ọ̀dọ́mọkùnrin náà tí ó kópa níbi ìdíje Big Brother Nigeria ní ìgbà náà, ìyún Tọ́pẹ́ Adéníbùyàn tí gbogbo ayé mọ̀ sí Teddy A, bí ó ṣe fi iye owó tí gómìnà àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń gbà lóṣooṣù láti pèsè ààbò fún ìpínlẹ̀ wọn bó ṣe fi síta, ṣùgbọ́n tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni a máa dojúkọ, èèyàn pé ilẹ̀ Yorùbá tó kàn wá ẹni a máa mú oye owó tí wọ́n ní gómìnà kọ̀ọ̀kan àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan ń gbà lóṣooṣù látọ̀dọ̀ ìjọba àpapọ̀ láti pèsè ààbò fún ìpínlẹ̀ wọn wá fún yín. Ẹ rántí pé ìpínlẹ̀ mẹ́fà náà ló wà ní ilẹ̀ Yorùbá, èèyàn ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú àṣírí tí Teddy A tó tú síta ló ti jẹ́ kó di mọ̀ pé odidi bílíọ̀nù 17 náírà, ₦17 billion, ní ìpínlẹ̀ Èkó àti gómìnà Sanwó-Olú ń gbà lọ́dọọdún fún ètò ààbò ìpínlẹ̀ wọn. Ní ìpínlẹ̀ Ondo, 500 mílíọ̀nù náírà, ₦600 million, ní ìjọba ìpínlẹ̀ Ondo àti gómìnà Lucky Ayédàtiwá ń gbà lóṣooṣù fún ètò ààbò ìpínlẹ̀ wọn, èyí tó jẹ́ bílíọ̀nù 7 ó lé 200 mílíọ̀nù náírà lọ́dún, 7.2 billion. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí gómìnà Adémọ́lá Adélékè tí ó ti ń ṣe àkóso, ó ní 200 mílíọ̀nù náírà ló ń gbà lóṣooṣù fún ètò ààbò yún, ₦400 million, tó sì ní lọ́dún bílíọ̀nù 2 ó lé 800 mílíọ̀nù náírà, ₦4.8 billion, ló ń gbà lọ́dọọdún. Ní ìpínlẹ̀ Ògùn lọ́dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún, ó ní lóṣooṣù owó tó tó bíi 80 mílíọ̀nù sí 100 mílíọ̀nù náírà, 80 million to 100 million naira, ni ló ń gbà lọ́dọ̀ ìjọba àpapọ̀ lóṣooṣù láti dáàbò bo àwọn ìpínlẹ̀ ẹ̀. Ó lè túmọ̀ sí pé owó tí ó lé bílíọ̀nù 1 náírà ló ń gbà lọ́dọọdún fún ètò ààbò ìpínlẹ̀. Ní ìpínlẹ̀ Èkìtì, 100 mílíọ̀nù náírà ló ní gómìnà Bíọ́dún Oyèbánjí ló ń gbà lọ́dọ̀ ìjọba, ₦100 million. Ó ní lọ́dún owó tó lé bílíọ̀nù 1 àti 200 mílíọ̀nù náírà, ₦1.2 billion, ló ń gbà lọ́dọọdún fún ètò ààbò. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní òun ló máa ń gbowó jù, ó ní bílíọ̀nù 1 náírà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà ní oṣooṣù, èèyàn tó jẹ́ pé bílíọ̀nù 12 náírà ló ń gbà lọ́dọọdún. Teddy A wá béèrè pé kí làwọn gómìnà kí náà ń fi owó yìí ṣe. Ó ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ti ṣẹlẹ̀ tán kó àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́, ó ní kí ni Mákindé ń fi bílíọ̀nù 1 náírà tó ń gbà lóṣooṣù kí ló fi ń ṣe láti pèsè ààbò, tó sì ní àsìkò tó kí gbogbo aráàlú ká béèrè béèrè lọ́wọ́ àwọn gómìnà wọn.